Tó ń wò wá jákèjádò àgbáyé.
Wọ́n wá pẹ́ o, wọ́n pẹ́ o, wọ́n fẹ́ wá jáde sí àdúgbò nìyẹn o.
Mo kí gbogbo ẹ̀yin tí ó wà nínú ilé jákèjádò àgbáyé. Bàbá wa olóyè Fàkọjá, àwọn ilẹ̀ ń wò yìí. Bàbá fẹ́ bá wa sọ̀rọ̀ díẹ̀ nípa ọdún oko.
Orúkọ mi ni High Chief Amos Ọláoyè Fákọjá tìlú Ṣakí. Ọdún oko jẹ́ ọdún kan tó ṣe pàtàkì nílùú Ṣakí. Àmọ́ pé lọ́dún oko, àti wọ́n pè ní ọdún bẹ̀rẹ̀. Ó jẹ́ ọdún tó yẹ pé ó pa àti Muslim àti Christian àti ẹlẹ́sìn tó pa gbogbo wa pọ̀ pé à ń fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe ní gbogbo ìgbà tá a bá ti ṣe. Ọdún ìdúpẹ́ ló jẹ́ fún wa nílùú Ṣakí báyìí. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá, afẹ́kẹ́ bá wa súre fún gbogbo àwọn èèyàn wa tó wà nínú.
Ní agbára Ọlọ́run, gbogbo àwa táwa ọdún lọ́dún yìí á tún wá tẹ̀mí. Ìlú Ṣakí ó sì ní dàrú, gbogbo Òkè Ògùn kò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú. Ọlọ́run wá sí aláàbò wa, á jọ sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, á ṣe láàyè, á ṣe láàyè tó dáa ní agbára Ọlọ́run.
Thank you, sir.
A kí gbogbo ilé lọ́kùnrin àti lóbìnrin. Eléyìí ni ìjáde ẹlẹ́ẹ̀kẹta bàbá wa Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí ti ọdún oko ti ọdún yìí.
Koiki Media bringing the world closer to your doorstep. Koiki Media. Ìgbà kẹta iná ni bàbá ń bọ̀ yìí. Ìgbà kẹta ni bàbá ń bọ̀ wá yìí. Ìgbà kẹta ni bàbá ń bọ̀ yìí láti wá ju oko yìí. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, ẹ máa bá mi ká lọ.
Ẹ bá mi ṣe kábíyèsí kékeré.
Koiki Media bringing the world closer to your doorstep. Ìyá.
Bàbá kábíyèsí náà ló ń bọ̀ yìí pẹ̀lú aṣọ ìpààrọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n fi ju oko ní ìṣe wọn àkọ́kọ́ àti ẹ̀kejì. Ìgbà ìkẹta òun ni wọ́n ń bọ̀ wá yìí. Àwọn ìyàwó mọ́yẹ̀ tí ó di oko fún bàbá wa kábíyèsí Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí, àwọn ni ẹ wò tí wọ́n ń kọrin, tí wọ́n ń tẹ́ aṣọ yìí. Àwọn ìyàwó yìí, àwọn ni wọ́n kọ́kọ́ gbá ilẹ̀ ààfin ní àárọ̀ ọjọ́ òní báyìí, láàárọ̀ òní ta wà yìí, láti ìdájí kùtù ni wọ́n ti wá gbálẹ̀.
Ọmọ ògún ọ̀rọ̀ kí o. Ọmọ ògún ọ̀rọ̀ kí. Ọmọ ògún ọ̀rọ̀ kí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí i pé ọdún èyí ṣe wá nílùú Ṣakí. Àwọn kan ló jẹ́ kó rí bó ṣe rí yìí o. Àwọn kan ló jẹ́ kó rí bó ṣe rí. Nínú àwọn tọ́lọ́run ń lò fún nǹkan tá à ń ṣe lénìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè wa gbogbo. Láti orí máa débi tó dé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìdílé mọ́lẹ̀ lórí wọn ìdílé wa lọ́dún yìí. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Lọ́dún tí ń bá ti da jù báyìí lọ. Àrà ọ̀tún la tún máa gbé jáde lọ́dún tí ń bọ̀. Ṣùgbọ́n èyí ni ọjọ́ kejì ọdún. Ẹ̀yẹ̀ wọ́n pé à ń lọ sí ọjọ́ 9. Lágbára Ọlọ́run ní ọjọ́ 8 ìlú ní gbogbo akátú pàdé ní pápá ìṣeré Ọ̀sádà. A máa sọdún láti àlọ́ fi ẹsẹ̀ rájò díẹ̀ bẹ́ẹ̀. Bá a ṣe ṣe lénìí tí ò sí jàgídíjàgan la ṣe ní wọ́ọ́rọ́wọ́. Ẹ jọ̀ọ́, tó bá ti di ọdún lápẹ́ àbíjọ́ bẹ́ẹ̀, ká máa ṣèlérí bẹ́ẹ̀ la fẹ́ tó rí àfẹ́ kí jàgídíjàgan wà níbẹ̀. Ẹ ti gbọ́, Ọlọ́run bá wa ṣe o. Nǹkan ayọ̀ báyìí la máa rí. Àṣẹ Ọlọ́run àṣẹ òkú ní Ṣakí o. Ẹ ṣe púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín.
Koiki Media bring it more closer to your doorstep. Ìgbà kẹta ni bàbá ti ju oko yìí. Ọ̀nà tí wọ́n gbà lákọ̀ọ́kọ́ òun kọ́ ni wọ́n gbà ní ẹlẹ́ẹ̀kẹta yìí. Wọ́n fẹ́ yípo láti padà sínú ààfin báyìí báyìí. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe bá wa lọ. Wọ́n lọ yípo
Ẹ bá dà.
Koiki Media bring it more closer to your doorstep. Bàbá ń lọ sí Ògìdìgbò Ìgboro. Tí bàbá ti fẹ́ yí padà sí ilé nìyí.
Ẹ ti dúró ni.
Bàbá wa kábíyèsí náà ni ẹni tí wọ́n fi ẹsẹ̀ rájò lọ́dọ̀ àwọn awo, wọ́n ti fẹsẹ̀ rájò. Ẹ rí i pé àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn ìbílẹ̀ náà ni a jọ ń ṣe ọdún oko ní ìlú Ṣakí.
Ọba wo ló lè ṣe eré? Ọba wo ló lè ṣe?
Omi àtọ̀ ọ̀já mi àbá ní àgbẹ̀. Ojú parí àkọ́kọ́.
A ó tún máa mú àlejò wá fún wa ní ọ̀la nígbà tí a bá tún tẹ̀síwájú ní ọdún yìí ní ọdún 8 tó tó parí. Lọ́la a tún máa mú wá fún wa, a máa fi hàn wá bí ó bá ṣe ń lọ. Ẹ ṣé púpọ̀, a kú ìfẹ́. Koiki Media bringing the world closer to your doorstep.